It is a good thing to wait on the Lord through prayer. We are here tonight to seek our Father face through prayer. As we are praying before the Lord tonight, the Lord will listen to us in Jesus' name. He will give answers to all our heart cry in the name of Jesus Christ. I'm reading from book of Psalm 143, verse 11. Revive me, O Lord, for your name's sake. For your righteousness' sake, bring my soul out of trouble. In your mercy, cut off my enemies and destroy all those who afflict my soul. For I am your servant. We are inviting us to his presence tonight through the prayer of revival. And I pray for you as you have come before the Lord, your life will be revived in the name of Jesus. God himself will release his fire for great revival into our midst in Jesus' name. I declare today's prayer meeting open in the name of God the Father, in the name of God the Son, and in the name of God the Holy Spirit. In Jesus' name, amen. Shall we begin to bless the name of the Lord tonight?
Ẹ jẹ́ ká máa bùkún orúkọ Olúwa ní àṣálẹ̀ yìí.
Worship the Lord who is your maker.
Ẹ jẹ́ máa sin Ọlọ́run tó dá wa.
Worship him for the privilege given to you tonight.
Ẹ jẹ́ ká sìn nítorí oore ọ̀fẹ́ tó fún wa ní àṣálẹ̀ yìí.
Several people have been looking for this kind of opportunity, but they are not opportune to come before the Lord.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn la fún lóore ọ̀fẹ́ yìí. Ṣùgbọ́n ò lè wá síwájú Ọlọ́run.
But God has opportune you and I to come before him tonight, to pour our heart before the Lord.
Ṣùgbọ́n Ọlọ́run ti fún èmi àtẹ̀yin lóore ọ̀fẹ́ láti wá síwájú ẹ̀ ní àṣálẹ̀ yìí. Láti wá kó ẹ̀dùn ọkàn wá síwájú rẹ̀.
I want to appreciate for the Lord for that opportunity
Ẹ jẹ́ ká mọ rírì Ọlọ́run pẹ̀lú oore ọ̀fẹ́ yìí tó ti fún èmi àti ẹ̀yin.
that he has given to you and I. Bless his holy name.
Ẹ jẹ́ á bùkún orúkọ rẹ̀.
Worship his holy name.
Ẹ jẹ́ á máa sin orúkọ rẹ̀ mímọ́.
Tell the Lord tonight that I'm here tonight for a real business before you.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run ní àṣálẹ̀ yìí pé mo wá láti wá rí iwájú Ọlọ́run ní àṣálẹ̀ yìí.
I am here even to seek your face in prayer.
Mo wá láti wá rí ojú rẹ̀ nínú àdúrà.
Lord Jesus, give me the strength to pray aright tonight.
Jésù Olúwa, fún mi lókun láti gbàdúrà.
Strength to pray to you tonight.
Fún mi lókun láti gbàdúrà lóyọ.
Whatever that will hinder me, Father, from praying aright tonight and from receiving blessing of my prayer tonight, Lord Jesus, remove such from my life in Jesus' name.
Gbogbo nǹkan tí ó dè mí lọ́nà, bàbá, láti gbàdúrà tó tọ́, láti gba ìbùkún àdúrà mi ní àṣálẹ̀ yìí. Jésù Olúwa, ẹ mú kúrò nínú ayé mi lórúkọ Jésù.
Remove such from my life in Jesus' name.
Ẹ mú kúrò nínú ayé mi lórúkọ Jésù.
Lord, in your mercy, let the heavens be open upon my prayer tonight.
Jésù, nínú àánú rẹ, jẹ́ kí ọ̀run mi kó sí lórí àdúrà mi ní àṣálẹ̀ yìí.
Let my prayer point receive your attention tonight.
Jẹ́ kí àdúrà mi kó gba ìtàsíwájú rẹ ní orúkọ Jésù Kristi.
In the mighty name of Jesus Christ. I receive your cleansing blood tonight for all my petition tonight.
Mo gba ẹ̀jẹ̀ rẹ ní àṣálẹ̀ yìí fún gbogbo ìbéèrè mi.
For all the prayer point I'm going to present before you tonight.
Gbogbo àdúrà tí mo wá síwájú yín ní àṣálẹ̀ yìí.
Let the blood of Jesus Christ be more than enough for me tonight.
Jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù Kristi kó kún fún mi ní àṣálẹ̀ yìí ní orúkọ Jésù Kristi.
In the name of Jesus Christ. I still want us to pray to God tonight that the Lord will revive us tonight.
Mo fẹ́ kí ẹ gbàdúrà sí Ọlọ́run ní àṣálẹ̀ yìí pé kí Olúwa kó sọ wá jí ní àṣálẹ̀ yìí.
Hosea chapter 6 verse 1 says, chapter 6 verse 1 says, "Let us return to the Lord,
Hosea orí kẹta ẹsẹ̀ kínní. Hosea orí kẹfà ẹsẹ̀ kínní. Ẹ jẹ́ kí a padà sí ọ̀dọ̀ Ọlọ́run
for we know that we have been wounded, and the Lord is going to heal us again."
torí pé àmupá ti pa wá lára. Ọlọ́run yóò wò wá sàn ní èní.
Ask the Lord that the Lord
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé kí Olúwa kó ràn wá lọ́wọ́ ní àṣálẹ̀ yìí
will help you tonight, even to have an encounter with Him.
kí a lè bá Ọlọ́run pàdé.
To have an encounter with the Lord tonight, we must return to the Lord.
Kí a lè bá Ọlọ́run pàdé ní àṣálẹ̀ yìí. A gbọ́dọ̀ padà sí ọ̀dọ̀ Ọlọ́run.
Tell the Lord, I'm returning to you tonight.
Sọ fún Ọlọ́run pé mo padà sọ́dọ̀ yín ní àṣálẹ̀ yìí láti
To get God's revival for our lives, we need to return to the Lord.
fún ayé wa. Ẹ láti padà wá sí ọ̀dọ̀ Ọlọ́run.
Father, I'm returning to you tonight.
Bàbá, mo padà síwájú yín ní àṣálẹ̀ yìí.
I am returning to you tonight.
Mo padà síwájú yín ní àṣálẹ̀ yìí.
I am returning to you tonight.
Mo padà síwájú yín ní àṣálẹ̀ yìí.
Cleanse me, O Lord, of whatever that will not allow me to get your revival tonight.
Ẹ fọ̀ mí, Olúwa, Gbogbo nǹkan tí ò ní jẹ́ kí ayé mi gba ìsọjí ní àṣálẹ̀ yìí.
In the mighty name of Jesus Christ.
Ní orúkọ Jésù Kristi.
The psalmist says, "Revive me, O Lord, for your name's sake."
Onísàmù sọ pé tú sọ mí jí, Olúwa, nítorí orúkọ rẹ.
What? For the sake of the name of the Lord.
Nítorí orúkọ Ọlọ́run.
Father, revive me tonight.
Olúwa, sọ mí jí ní àṣálẹ̀ yìí.
I want you to pray to God tonight that by the name of the Lord Jesus, you will be revived tonight.
Mo fẹ́ kí ẹ gbàdúrà síwájú Ọlọ́run ní àṣálẹ̀ yìí. Nípa orúkọ Jésù Kristi, a ó sọ wá jí ní àṣálẹ̀ yìí.
What is the name of the Lord?
Kí ni orúkọ Olúwa?
The Bible said the name of the Lord is a strong tower, and the righteous run into it and are saved.
Ó sọ pé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Olódodo sá wọnú rẹ̀. Ó sì rí ìyè.
Tell the Lord tonight by the name of the Lord Jesus Christ, your life will be revived tonight.
Sọ fún Ọlọ́run ní àṣálẹ̀ nípa orúkọ Jésù Kristi. Orí ayé wa yóò gba ìsọjí.
Your job will be revived tonight.
Iṣẹ́ wa yóò gba ìsọjí ní àṣálẹ̀ yìí.
Everything that has been taken away from you, everything that has been stolen from you, will be restored tonight in Jesus' name.
Gbogbo ohun tí a ti gbà lọ́wọ́ wa, gbogbo nǹkan tí a ti jí lọ́wọ́ wa, a ó dá padà ní àṣálẹ̀ lórúkọ Jésù.
Your home that have been scattered by the devil will receive the revival of God.
Ilé wa tó ti dàrú pẹ̀lú Sátánì yóò gba ìsọjí ní àṣálẹ̀ yìí.
We receive God's restoration for the sake of the name of the Lord.
Yóò gba ìdápadà ní àṣálẹ̀ yìí. Nítorí orúkọ Olúwa.
Because of the name of the Lord.
Nítorí orúkọ Olúwa.
Father, because of your name, revive me tonight.
Bàbá, nítorí orúkọ rẹ. Sọ mí jí ní àṣálẹ̀ yìí.
Revive me tonight.
Sọ mí jí ní àṣálẹ̀ yìí.
Revive me tonight.
Sọ mí jí ní àṣálẹ̀ yìí.
Revive me tonight.
Sọ mí jí ní àṣálẹ̀ yìí.
Revive me from spiritual blindness.
Sọ mí jí nípa
Spiritual blindness. Ìfọ́jú ẹ̀mí.
Ìfọ́jú ẹ̀mí.
That the Lord will revive you tonight from spiritual blindness.
Pé Olúwa yóò sọ mí jí ní àṣálẹ́ yìí. Ní ìfọ́jú ti ẹ̀mí.
Some of us could not see clearly again spiritually.
Ọ̀pọ̀lọpọ̀ wa a lè ríran dáadáa mọ́.
And that is why our relationship with God has become nothing to write home about.
Nítorí náà ayé wa ò rí bákan náà mọ́.
Ask the Lord tonight to revive you, to heal you of your spiritual blindness, and to heal you of your spiritual deafness.
Ẹ sọ fún Ọlọ́run ní àṣálẹ́ pé kó sọ wá jí, kó tó wá tàn nínú
That the Lord will heal you tonight of your spiritual deafness as well in Jesus' name.
Olúwa yóò wò wá sàn ní àṣálẹ́ yìí.
Some of us could not hear God again because the enemy as well has blindfolded us.
Ọ̀pọ̀lọpọ̀ wa ò lè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run mọ́ lálẹ́ Nítorí pé ọ̀tá ti bò wá lójú.
Ask the Lord to heal you tonight.
Ẹ sọ fún Ọlọ́run kó wò wá sàn ní àṣálẹ́ yìí.
Ask the Lord to heal you tonight.
Ẹ sọ fún Ọlọ́run kó wò wá sàn ní àṣálẹ́ yìí.
I want you to pray to God tonight.
Mo fẹ́ kí ẹ gbàdúrà
Raise me up from where I am.
Olúwa gbé mi kúrò níbi tí mo wà.
Raise me up from where I am falling.
Olúwa gbé mi kúrò níbi tí mo wà.
Raise me up from where I am falling.
Gbé mi kúrò níbi tí mo ti Olúwa gbé mi dìde.
Raise me up tonight. Raise me up tonight.
Olúwa gbé mi dìde.
And make me to walk with you again.
Jẹ́ kí n lè máa rìn pẹ̀lú rẹ.
Make me to walk with you again.
Jẹ́ kí n lè máa rìn pẹ̀lú ẹ
Tell the Lord to wake you up tonight.
Fún Ọlọ́run kó gbogbo
To raise you up tonight from your falling state to a rising state.
Sọ fún Ọlọ́run kó lé tí a ti ṣubú sí. Pé ibi tí a ti dìde.
From your falling state to a rising state.
Ibi tí a ti ṣubú. Lọ sí ibi tí a ti dìde.
Tell the Lord to raise you up.
Sọ fún Ọlọ́run kó Sọ fún Ọlọ́run kó gbé ẹ dìde.
Tell the Lord to raise you up. Several of us have lost the joy of our salvation.
Ọ̀pọ̀lọpọ̀ wa ti sọ ayọ̀ ìgbàlà
We are no longer walking with Jesus.
A rìn pẹ̀lú Ọlọ́run mọ́.
We are no more interested in the things of the Lord.
A ò rìn pẹ̀lú Olúwa mọ́.
We are no more interested in the things of the Lord.
Ohun tí Ọlọ́run ò jẹ́ ohun kankan mọ́.
Ask the Lord tonight, restore the joy of my salvation.
Ẹ sọ fún Ọlọ́run ní àṣálẹ́. Olúwa dá ayọ̀ ìgbàlà mi padà.
Restore the joy of my salvation.
Olúwa dá ayọ̀ ìgbàlà mi padà.
Let it be restored tonight in Jesus' name.
Jẹ́ kó dá padà ní àṣálẹ́ Jẹ́ kí á dá padà ní àṣálẹ́ yìí.
Let it be restored tonight in Jesus' name. In Jesus' name we are praying.
Ní orúkọ Jésù ní à ń gbàdúrà.
The Bible says every life,
Bíbélì sọ pé gbogbo ayé,
every life,
gbogbo ayé, gbogbo ìyè,
gbogbo èèyàn shall be seasoned with fire.
A ó fi iná dán wò.
I want to pray to God tonight that the Lord will season your life again.
Mo fẹ́ kí ẹ gbàdúrà ní àṣálẹ́ yìí pé Olúwa yóò dá ìgbé ayé wa padà.
He will restore your life again.
Olúwa yóò dá ìyè wa padà.
He will set you ablaze again with the fire of the Holy Spirit.
Olúwa yóò dá wa padà pẹ̀lú iná ti ẹ̀mí mímọ́.
Father, set me ablaze again.
Bàbá,
Set me ablaze again with the fire of the Holy Ghost.
sọ mí di iná lẹ́ẹ̀kan sí pẹ̀lú iná ti ẹ̀mí mímọ́.
Revive me again through the fire of your word.
Olúwa sọ mí jí nípa iná ọ̀rọ̀ rẹ.
Through the fire of your word.
Nípa iná ọ̀rọ̀ rẹ.
Father, revive me again in Jesus' name.
Bàbá sọ mí jí lẹ́ẹ̀kan sí.
We are to go back even to the reading of the word of God.
Ó jẹ́ ká padà sí ìka ọ̀rọ̀ Ọlọ́run.
If we have to be revived again, ask the Lord, the Lord will take you back to His word.
Tí a bá fẹ́ sọ wá jí lẹ́ẹ̀kan sí. Sọ fún Ọlọ́run pé kó dá wa padà sínú ọ̀rọ̀ rẹ̀.
He will restore the love for His word even into your heart.
Ká lè máa ní ìfẹ́ ọ̀rọ̀ Ọlọ́run náà Ìfẹ́ ọ̀rọ̀ Ọlọ́run.
The love for the word of God shall be restored to your heart tonight in Jesus' name.
Olúwa yóò dá padà sí ọkàn wa.
Tell the Lord to restore that love tonight.
Sọ fún Ọlọ́run kó dá padà sínú ọkàn wa.
The love for the word of God.
Ìfẹ́ láti máa ka ọ̀rọ̀ Ọlọ́run.
Tell the Lord to restore it tonight in Jesus' name.
Sọ fún Ọlọ́run kó dá padà sínú ayé wa.
I want you to pray to God tonight.
Mo fẹ́ kí a gbàdúrà sí Ọlọ́run ní àṣálẹ́.
The Lord who is mighty in battle.
Ọlọ́run tó lágbára nínú ogun.
The Lord who is mighty in battle will fight against every battle of your life in the name of Jesus Christ.
Ọlọ́run tó lágbára nínú ogun. Yóò bá gbogbo ìjà ayé wa. Yóò bá gbogbo ìjà ayé wa jà lórúkọ Jésù.
Every enemy contending with your spirituality.
Gbogbo àwọn ọ̀tá tó ń bá ẹ̀mí mímọ́ wa jà gàgà.
Every enemy contending with your spirituality.
Gbogbo ọ̀tá tó ń bá
That the Lord will fight against them tonight.
Olúwa yóò bá jà ní àṣálẹ́ Gbàdúrà sí Ọlọ́run ní àṣálẹ́
Pray to God tonight in Jesus' name. The reason why the enemy is fighting against your spirituality
Ìdí tí ọ̀tá fi ń bá ti ẹ̀mí mímọ́ wa jà.
is because he wants to take you to heaven, to hellfire.
Torí pé ó fẹ́ ká lọ sínú iná.
He doesn't want you to serve the Lord again.
Kò fẹ́ ká máa sin Ọlọ́run mọ́.
He doesn't want you to partake of the blessing of God again.
Kò fẹ́ ká jádùn ìbùkún Ọlọ́run mọ́.
He wants you to lose interest in the things of God.
Kò fẹ́ kí ohun Ọlọ́run wù wá mọ́.
And that is why I want to pray to God tonight.
Torí náà la ó ṣe gbàdúrà sí Olúwa láṣálẹ́ yìí.
Lord Jesus, fight enemy that is fighting against my spirituality.
Jésù Kristi. Bá ọ̀tá tó ń bá ayé mi jà.
Every force contending with my spirituality.
Gbogbo Gbogbo agbára tó ń bá ohun ẹ̀mí mímọ́ mi jà.
Ask the Lord even to contend with them tonight.
Sọ fún Ọlọ́run kó bá wọn jà ní àṣálẹ́ Ní orúkọ Jésù Kristi.
In the mighty name of Jesus Christ. Shall we begin to celebrate the Lord tonight?
Ẹ jẹ́ a máa mọ rírì Olúwa láṣálẹ́ yìí.
For the fact that God has answered our prayers and He has done the battle for us and He continue to fight our battle for us in Jesus' name.
Torí pé Olúwa ti gbọ́ àdúrà wa. Torí pé ó ti gba ìjà ayé wa jà. Ó tún wọ́n máa tẹ̀wọ̀n síwájú láti bá ìjà ayé wa jà.
Thank you, blessed Father, Lord.
A dúpẹ́ lọ́wọ́ bàbá wa ọ̀run.
In Jesus' name we are praying.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Amen.
Àmín.
Praise the Lord. The Lord will be speaking to us from the book of Psalm 91, from verse 9 to 13. Psalm 91, from verse 9 to 13. If you make the Lord your refuge, if you make the Most High your shelter, no evil will conquer you, no plague will come near your dwelling. For he orders his angels to protect you wherever you go. They will hold you with their hands to keep you from striking your foot on a stone. You will trample down lions and poisonous snakes.
You will crush fierce lions and serpents under your feet. May the Lord give us a better understanding of His word in Jesus' name. Amen.
Ìbàrẹ̀ Jésù, ìbàrẹ̀ o Bàbá, ìbàrẹ̀ Jésù, ìbàrẹ̀ o Bàbá, àjúbàrẹ̀ o ọmọ Ọlọ́run, ìbàrẹ̀ o Bàbá, àjúbàrẹ̀ o ọmọ Ọlọ́run, ìbàrẹ̀ o Bàbá, ìbàrẹ̀ o.
Ìbàrẹ̀ Jésù, ìbàrẹ̀ o Bàbá, ìbàrẹ̀ Jésù, ìbàrẹ̀ o Bàbá, àjúbàrẹ̀ o ọmọ Ọlọ́run, ìbàrẹ̀ o Bàbá, àjúbàrẹ̀ o ọmọ Ọlọ́run, ìbàrẹ̀ o Bàbá.
Ẹ̀yin ni o, Ọlọ́run o, Elédùmarè, ọ̀gá ògo. Ẹ̀yin ni o, Ọlọ́run o, àwímáyẹ̀hùn, alágbára. Ẹ̀yin ni.
Ẹ̀yin ni o, Ọlọ́run o, Elédùmarè, ọ̀gá ògo.
Ẹ̀yin nìkan ni.
Ẹ̀yin ni o, Ọlọ́run o, àwímáyẹ̀hùn, alágbára.
Ká tó dá ayé, ṣálẹ̀ ti wà. Ká tó dá ọ̀run, lẹ́yìn tí ń jọba. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run bàbá mẹ́ta nínú ọ̀kan. Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ̀yin ni.
Ẹ̀yin ni o, Ọlọ́run o, Elédùmarè, ọ̀gá ògo.
Ẹ̀yin ni o, ẹ̀yin ni,
Ẹ̀yin ni o, Ọlọ́run o, àwímáyẹ̀hùn, alágbára.
The Bible says, His understanding beyond human comprehension. He had no equal. Who know enough to teach him what to do? Who can advise his spirit? Everlasting Father. He is the only king that has no advisor. No one can dethrone him. His kingdom is forevermore. He has the key of David. When he opens, no man can shut. When he shuts, no man can open. He had the final say. Who is that man that saith the thing that cometh to pass? Hallelujah.
Amen.
Jehovah,
You are the Most High.
Jehovah,
You are the Most High God.
Jehovah,
You are the Most High.
Jehovah,
You are the Most High God.
King of
You are the Most High.
Lord of Lords.
You are the Most High God.
Lion of the tribe of Judah.
You are the Most High.
Father to the fatherless.
You are the Most High God. You are the Most High.
Lion of the tribe of Judah.
You are the Most High God.
No man can defeat you. No man can conquer you.
You are the Most High.
You are, you are, you are,
You are the Most High God.
You are the Most High.
You are the Most High. You are the Most High God.
You are the Most High.
You are the Most High. You are the Most High God.
We call you Yahweh. You are the Yahweh. You are the miracle working God. Your name is Yahweh. We call you
Yahweh. The name is Yahweh. You are the miracle
Bora. Hey!
Olúwa tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora.
Ọlọ́run nínú ìmọ́lẹ̀ ní ọ̀run. Hey!
Ọlọ́run nínú ìmọ́lẹ̀ lọ́run.
Níbi tí ìmọ́lẹ̀ ayérayé wà.
Níbi tí ìmọ́lẹ̀
ayérayé wà. Agbára ńlá lẹ wọ̀ ní aṣọ.
Agbára ńlá lẹ wọ̀ ní aṣọ.
Praise ye the Lord.
Hallelujah.
Praise ye the Lord.
Hallelujah.
Of a truth, our God is robed in power and in majesty.
Lótìtọ́, Agbára ńlá ni Ọlọ́run wá wọ̀ ní aṣọ nínú ìgúnwà rẹ̀.
And I pray for everyone here tonight
Mo gbàdúrà fún ẹnìkọ̀ọ̀kan níyìn lálẹ́ yìí
that God will minister to you in the power of His Spirit.
wípé Ọlọ́run yóò jẹ́ iṣẹ́ ìránṣẹ́ fún ọ nínú agbára ẹ̀mí rẹ̀.
Whatever you may be going through
Ohun yòówù tó lè máa là kọjá lálẹ́ yìí,
tonight, you will see God at work in your life.
ó rí Ọlọ́run lẹ́nu iṣẹ́ nínú ayé rẹ.
For some weeks now, we have been doing a study of Psalm 91.
Fún àwọn ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn báyìí, a ti ń jíròrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, orin Dáfídì 91.
And all along,
Ní gbogbo ọ̀nà náà,
our focus has been the blessings in the presence of God
ìfojúsùn wa sì dá lórí àwọn ìbùkún tó wà nínú ìgúnwọ̀ Ọlọ́run
and the condition that we need to meet before we can be conditioned for those blessings.
àti àwọn àmúyẹ tá a gbọ́dọ̀ kéje rẹ̀ pé kí a tó lè ṣe ẹni tí ó yẹ fún àwọn ìbùkún náà.
Last time that the Lord spoke to us,
Nígbẹ̀yìn tí Ọlọ́run bá a sọ̀rọ̀,
He spoke to us from Psalm 91, verses 9 and 10.
ó bá a sọ̀rọ̀ nínú ẹsẹ̀ ìkẹsàn-án àti ìkẹwàá orin Dáfídì 91.
Verse 9 set the conditions
Ẹsẹ̀ ìkẹsàn-án ló ṣe àgbékalẹ̀ àmúyẹ
for the blessing that are listed in verses 10, 11, 12, and 13.
fún àwọn ìbùkún tí a ṣe àkọsílẹ̀ rẹ̀ ní ẹsẹ̀ ìkẹwàá, ìkọkànlá, ìkejìlá àti ìkẹtàlá.
We have been able to look at the blessing in verse 10.
A ti ṣe àṣeyọrí láti wo àwọn ìbùkún tó wà nínú ẹsẹ̀ ìkẹwàá.
We are trusting God that today
A gba Ọlọ́run gbọ́ pé lónìí
we're going to look at the blessing in verses 11 through 13.
a ó ṣe àgbéyẹ̀wò àwọn ìbùkún tó wà ní ẹsẹ̀ ìkọkànlá sí ìkẹtàlá.
But the condition that was set
Ṣùgbọ́n àmúyẹ náà tá a gbé kalẹ̀
is that you must make the Lord your refuge.
òun ni wípé kí o sọ Olúwa di ibi ààbò rẹ.
For you to be positioned for the blessing in verses 10, 11, and 13,
Fún ọ láti ní àgbékalẹ̀ tó dára fún àwọn ìbùkún tó wà nínú ẹsẹ̀ ìkọkànlá, ìkejìlá àti ìkẹtàlá,
there is the need for you to make the Lord your refuge.
Ó ṣe pàtàkì fún ọ láti fi Olúwa ṣe ibi ààbò rẹ.
You must trust Jesus for your safety and your protection.
O gbọ́dọ̀ gba Jésù gbọ́ fún ààbò rẹ àti fún ìgbàlà rẹ.
You must trust Jesus for your blessings and for your prosperity in life.
O gbọ́dọ̀ gba Jésù gbọ́ fún àwọn ìbùkún rẹ àti ìṣerere rẹ nínú ayé.
You must trust Jesus for favor and for breakthrough.
O gbọ́dọ̀ gba Jésù gbọ́ fún ojú rere àti àlùyọ.
So when you resolve in your spirit
Nítorí náà, nígbà tó o bá pinnu nínú ọkàn rẹ
and you act according to your resolution
tó o sì ń hùwà ní ìbámu pẹ̀lú ìpinnu rẹ
to make Jesus Christ your refuge,
láti sọ Jésù di ibi ààbò rẹ,
it is certain that no evil will overcome you
ìdánilójú wà wípé kò sí ibi kan tí ó borí rẹ.
and no disaster will come to your dwelling.
Bẹ́ẹ̀ sì ni àjàkálẹ̀ àrùn kò ní wá sí ibùgbé rẹ.
Let us pray together.
Ẹ jẹ́ a gbàdúrà papọ̀.
Almighty Father, we thank you because you are eternally committed to your word.
Bàbá alágbára, dúpẹ́ lọ́wọ́ yín torí pé títí ayérayé lẹ ní ìfarajì sí ọ̀rọ̀ yín.
We are eager to hear you speak again.
A ṣetán pátápátá láti gbọ́ yín nínú ọ̀rọ̀ yìí sọ.
Father, speak in the power of the Holy Spirit.
Bàbá, ẹ sọ̀rọ̀ nínú agbára ẹ̀mí mímọ́ yín.
Let there be a fresh outpouring of your anointing.
Ẹ jẹ́ kí ìtújáde ìfàmì òróró yàn yín ti ẹ̀mí lákọ̀tún kó ṣẹlẹ̀.
Back your word with power tonight.
Ẹ ṣàtìlẹ́yìn ọ̀rọ̀ yín pẹ̀lú agbára lálẹ́ yìí.
Bless everyone that will receive the word into his or her life.
Ẹ bùkún gbogbo ọkàn kọ̀ọ̀kan tí ó gba ọ̀rọ̀ náà sínú ayé rẹ̀ lọ́kùnrin àti lóbìnrin.
Let your name alone be glorified.
Ẹ jẹ́ kí orúkọ yín nìkan ó di àyìn lógo.
Thank you because we know you have answered our prayers.
A dúpẹ́ lọ́wọ́ yín torí pé a mọ̀ pé ẹ ti dáhùn àdúrà wa.
In Jesus' mighty name we have prayed.
Lórúkọ Jésù alágbára la gbàdúrà.
So when you make the Lord your refuge,
Nígbà tó o bá sọ Olúwa di ibi ààbò rẹ,
the blessing of verse 11 will become your lot.
ìbùkún tó wà ní ẹsẹ̀ 11 yóò jẹ́ ìpín rẹ.
The Bible says, He will command His angels concerning you to guard you in all your ways.
Bíbélì wípé Nítorí tí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ láti pa ọ́ mọ́ lí ọ̀nà rẹ gbogbo.
In addition to the blessings that have been listed in verse 10,
Láfikún àwọn ìbùkún tá a ti ṣe àkọsílẹ̀ ní ẹsẹ̀ 10,
we have another one in verse 11.
òmíràn mà tún fojú hàn ní ẹsẹ̀ 11.
When you make the Lord your refuge,
Nígbà tí o bá sọ Olúwa di ibi ààbò rẹ,
God will order his angels to guide you in all your ways.
Ọlọ́run ó pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ láti máa tọ́ ọ ní gbogbo ọ̀nà rẹ.
What an amazing blessing
Irú ìbùkún àgbàyanu wo lèyí
to have the angels of God for a guide
láti ní àwọn áńgẹ́lì Ọlọ́run lẹ́nu iṣẹ́ fún ààbò ní orílẹ̀-èdè wa
in our country and in many countries of the world.
àti ní gbogbo ọ̀pọ̀ orílẹ̀-èdè lágbàáyé.
The very important personality,
Ènìyàn tó ṣe pàtàkì jùlọ,
those we refer to as VIP,
àwọn tá à ń pè ní ẹni pàtàkì.
they usually have special security outfits.
Lọ́pọ̀ ìgbà wọn a máa ní ẹni àwọn ààbò tó jẹ́ pé ó dá yàtọ̀.
And these security outfits,
Àwọn àgbékalẹ̀ ààbò yìí,
their major duty is to watch over these people.
pàtàkì iṣẹ́ wọn ni láti bójútó àwọn ènìyàn pàtàkì yìí.
Their major assignment is to guard this important personality.
Iṣẹ́ tá a fi lé wọn lọ́wọ́ ni láti wà pẹ̀lú àwọn wọ̀nyí láti máa dáàbò bò wọ́n.
But there are instances when these so-called special security outfits,
Ṣùgbọ́n àwọn àpẹẹrẹ wà nígbà tó jẹ́ pé àwọn tá a pè ní aláàbò àrà ọ̀tọ̀ yìí, tí wọ́n ti kùnà, A ní àwọn àpẹẹrẹ Ìkùnà wọn.
when they have failed, we have instances of their failure. Their failure could be due to compromise on their part,
Ìkùnà wọn lè dá lórí pé wọ́n gbọ̀gẹ̀jẹ́ lọ́nà wọn.
and it could be as a result of superiority of their position.
Ó tún lè jẹ́ pé ipò tí wọ́n wà nínú iṣẹ́ wọn.
So one thing is certain,
Nítorí náà nǹkan dájú,
they have their limitation.
wọ́n ní gbèdéke tiwọn.
With all their gadgets,
Pẹ̀lú gbogbo èròjà wọn,
with all their powers, with all their training,
pẹ̀lú gbogbo agbára wọn, pẹ̀lú gbogbo ìkọ́ni wọn,
they have their limitation.
wọ́n mà ní gbèdéke tiwọn.
It is the God that the Lord provides that has no limitation.
Ìṣọ́ tí Ọlọ́run pèsè fún ni òun nìkan ni ò ní gbèdéke.
And the good news I've brought unto you
Ìròyìn ayọ̀ tí mo wá mú tọ̀ ọ́ wá,
is that if you will make the Lord Jesus Christ your refuge,
òun ni wípé tó o bá sọ Jésù Kristi Olúwa di ààbò rẹ, Jésù Kristi yìí,
this Jesus, he has ultimate control over the host of heaven.
ó ní àkóso ní pátápátá lórí àwọn ọmọ ogun ọ̀run.
And for your sake, this Jesus will give command to his angels
Àti nítorí tìrẹ, Jésù yìí yóò pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ láti bójútó ọ, láti ṣe ẹ̀ṣọ́ fún ọ, láti dáàbò bò ọ́
to watch over you, to guard you, to protect you in all your ways.
ní gbogbo ọ̀nà rẹ.
This is wonderful.
Èyí mà jẹ́ ìyanu.
To have angels for guard.
Láti ní àwọn áńgẹ́lì gẹ́gẹ́ bí ìṣọ́.
Angels are very strong
Àwọn áńgẹ́lì mà lágbára jọjọ.
and they are swift in movement.
Bẹ́ẹ̀ ni wọ́n yá kánkán nínú ìrìn àjò.
In Psalm 103,
Orin Dáfídì 103, ẹsẹ̀ 20.
verse 20, Psalm 103,
Orin Dáfídì 103, ẹsẹ̀ 20.
verse 20. This is the testimony of the scripture.
Èyí jẹ́ ẹ̀rí Bíbélì.
The Bible says, "Praise the Lord, you his angels, you mighty ones, who do his bidding, who obey his word."
Bíbélì kà báyìí. Ẹ fi ìbùkún fún Olúwa, ẹ̀yin áńgẹ́lì rẹ̀ tí ó pọ̀ ní ipá, tí ń ṣe òfin rẹ̀, tí ń fi etí sí ohùn rẹ̀.
Angels are full of Power.
Àwọn áńgẹ́lì kún fọ́fọ́ fún agbára.
They do God's bidding.
Wọ́n á máa pèsè pa àṣẹ Ọlọ́run mọ́.
They operate at God's instruction.
Ìṣe wọn wà ní ìbámu pẹ̀lú ìtọ́ni Ọlọ́run.
They move at great speed.
Wọ́n á máa jáfáfá nínú ìrìn.
And it is very difficult for anybody to resist them.
Ó ṣòro púpọ̀ fún ẹnikẹ́ni láti dá áńgẹ́lì dúró.
Demons cannot even resist them.
Dímọ́nì pàápàá ò lè dá wọn dúró.
And angels, they bear good tidings.
Àwọn áńgẹ́lì á máa mú ìròyìn ayọ̀ wá.
They are tidings bearers.
Wọ́n á máa jẹ́ olùmú ìròyìn wá.
They take tidings from God to God's people.
Wọ́n á máa mú ìròyìn láti ọ̀dọ̀ Ọlọ́run wá fún àwọn ènìyàn rẹ̀.
They brought tidings to Abraham.
Wọ́n mú ìròyìn wá fún Abrahamu.
It was a good one.
Ó jẹ́ ìròyìn ayọ̀.
They brought tidings to Sarah.
Wọ́n mú ìròyìn wá fún Sarah.
It was a good one.
Ìròyìn ayọ̀ mà ní.
They brought tidings to Isaac.
Wọ́n mú ìròyìn wá fún Isaki.
It was a good one.
Ìròyìn ayọ̀ ni.
They brought tidings to Gideon.
Wọ́n mú ìròyìn ayọ̀ fún Gideoni.
It was a good one.
Ìròyìn ayọ̀ ni.
They brought tidings to Daniel.
Wọ́n mú ìròyìn wá fún Dáníẹ́lì.
It was a good one.
Ìròyìn ayọ̀ ló já sí.
I speak in the power of the living God.
Mo sọ̀rọ̀ nínú agbára Ọlọ́run alààyè.
Angels from God.
Àwọn áńgẹ́lì láti ọ̀dọ̀ Ọlọ́run.
They will bring you good tidings.
Wọ́n mú ìròyìn ayọ̀ tọ̀ ọ́ wá.
In the name of the Lord Jesus Christ.
Lórúkọ Jésù Olúwa.
The Bible says God will command his angels
Bíbélì wípé Ọlọ́run ó pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí tìrẹ.
concerning you. You as a person.
Ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan.
The Bible is very specific.
Bíbélì sọ ní pàtó.
God has you in mind because you are special to God.
Ọlọ́run ní ọ lọ́kàn. Nítorí pé o jẹ́ ààyò fún Ọlọ́run.
You are of great worth unto God.
O níye lórí jọjọ lọ́wọ́ Ọlọ́run.
You were created for a purpose.
A ṣẹ̀dá rẹ fún ète kan.
And because of you, God will command his angels
Àti nítorí tìrẹ. Ọlọ́run ó pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ láti ṣọ́ ọ
to guard you in all your ways.
ní gbogbo ọ̀nà rẹ pátá.
They will guide you in all your ways.
Wọ́n ṣọ́ ní gbogbo ọ̀nà rẹ.
And as they guide you in all your ways, look at what will happen.
Bí wọ́n ṣe wá ń jẹ́ olùṣọ́ rẹ ní gbogbo ọ̀nà. Wá wo ohun tó ṣẹlẹ̀.
In verse 12, the Bible says, you will not hit your foot against the stone.
Ní ẹsẹ̀ 12, Bíbélì kà. O ò ní fi ẹsẹ̀ rẹ gún òkúta.
You will not strike your foot against the stone.
O ò ní fi ẹsẹ̀ rẹ gún òkúta.
So angel will guide you
Nítorí náà áńgẹ́lì ó ṣe ìṣọ́ rẹ
to prevent you from having accidents.
láti ṣọ́ ọ lọ́wọ́ ìjàmbá.
Angels will guide you to prevent you from walking into error.
Áńgẹ́lì ni ó tọ́ tó ò fi ní rìn wọnú àṣìṣe.
The wicked one may dig pit for you.
Ẹni ibi lè wa kòtò fún ọ.
They may plan accident for you.
Wọ́n lè pète ìjàmbá fún ọ.
But the angel of God, they will guide you.
Ṣùgbọ́n áńgẹ́lì Ọlọ́run, àwọn ni ó máa ṣọ́ ọ.
They will order you as to prevent you from walking into the trap that the wicked has set for you.
Wọ́n máa tọ́ ìṣiṣẹ́ rẹ láti lè má gbà ọ́ láàyè láti jìn sínú pàkúté tí ọ̀tá ti dẹ fún ọ.
And when we get to verse 13, the Bible says, you will tread on the lion and the cobra.
Nígbà tá a dé ẹsẹ̀ 13, Bíbélì kà báyìí. Ìwọ kọjá lórí kìnìún àti paramọ́lẹ̀.
You will trample the great lion and the serpent.
Ẹgbọ̀rọ̀ kìnìún àti ejò ńlá ni ìwọ ó fi ẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀.
This is as a result of the services of the angels unto you.
Èyí dá lórí iṣẹ́ àwọn áńgẹ́lì Ọlọ́run sí ọ.
When the angel take over the service,
Nígbà tí áńgẹ́lì bá gba iṣẹ́,
when they begin to minister unto you,
nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí jẹ́ iṣẹ́ ìránṣẹ́ fún ọ,
when they begin to attend to you in all your ways,
nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí jẹ́ òjíṣẹ́ fún ọ ní gbogbo ọ̀nà, Bíbélì wípé
the Bible says, you will trample the lion and the cobra.
ó kọjá lórí kìnìún àti paramọ́lẹ̀.
This is awesome.
Èyí mà rẹwà jọjọ.
Lion and cobra.
Kìnìún àti paramọ́lẹ̀.
And these two enemies, they are very, very symbolic.
Àwọn ọ̀tá méjì yìí, wọ́n jẹ́ àwòrán.
Lion is a representation
Kìnìún ó jẹ́ àgbékalẹ̀ ọ̀tá èyí tó lágbára èyí tó wá rorò.
of enemy that is strong and violent. There are enemies, they will not hide their identity.
Àwọn ọ̀tá wa, wọn ò tiẹ̀ ní fi ìdánimọ̀ wọn pamọ́ rárá.
They will declare who they are unto you.
Wọ́n sọ gbangba fún ọ irú ènìyàn tí wọ́n jẹ́ ni.
They have nothing to fear.
Wọn ò ní ohunkóhun láti bẹ̀rù.
They are not pretender.
Wọn kì í díbọ́n.
So lion is a type of open enemy.
Nítorí náà kìnìún jẹ́ irúfẹ́ ọ̀tá tó hàn gbangba.
It's a type of strong and violent enemy.
Ó jẹ́ irúfẹ́ ọ̀tá tó lágbára tó sì rorò jọjọ.
They are a type of enemy that will not even care to hide their identity.
Wọ́n jẹ́ irúfẹ́ ọ̀tá tí ò ní díbọ́n rárá láti sọ ohun tí wọ́n jẹ́.
Because they are always Overwhelmed by pride.
Nítorí pé ní gbogbo ìgbà ni ìgbéraga mú wọn lómi.
But serpent on his own part
Ṣùgbọ́n ejò ní ipa tirẹ̀
is a representation of the enemies
ó jẹ́ àpẹẹrẹ ọ̀tá náà
that are mysterious and crafty.
èyí tó jẹ́ pé oníwà rékèrèkè ni.
So by implication, serpent represent all the enemies that are pretenders.
Nítorí náà, nípa ìtumọ̀, ejò dúró fún àwọn ọ̀tá ni tó jẹ́ olùdíbọ́n.
Enemies that will hide their identity.
Àwọn ọ̀tá tó jẹ́ pé wọ́n fi àbùdá wọn pamọ́.
Enemy that will walk cleverly unto you,
Ọ̀tá tí ó fi gbogbo ìwọ̀ ọgbọ́n rìn tọ̀ wá.
but they are full of venom.
Ṣùgbọ́n gbogbo ayé wọn kún fún oró.
They are full of poison.
Wọ́n kún fún oró.
And these enemies, they are bound around us.
Àwọn ọ̀tá yìí, wọ́n wà káàkiri láyìíká wa.
In the book of Ezra chapter 4, beginning from verse 1, we see a type of pretending enemy.
Ìwé Ẹ́sírà orí 4, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1, A rí irúfẹ́ ọ̀tá tí ń díbọ́n níbẹ̀.
The enemy that will hide his identity.
Ọ̀tá tí ó fi ohun tó jẹ́ pamọ́.
In Ezra chapter 4, beginning from verse 1, the Bible says, When the enemies of Judah and Benjamin heard that the exiles were building a temple for the Lord, the God of Israel, they came to Zerubbabel and to the heirs of the families and said, "Let us help you build, because like you, we seek your God and have been sacrificing to him since the time of Esarhaddon, king of Assyria, who brought us here."
Ẹ́sírà orí 4, bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 1. Bíbélì kà báyìí.
But Zerubbabel, Joshua, and the rest of the heirs of the families of Israel answered, "You have no part with us in building a temple to our God."
Nígbà tí àwọn ọ̀tá Júdà àti Benjamin gbọ́ pé àwọn ọmọ ìgbèkùn kọ́ tẹ́ḿpìlì fún Olúwa Ọlọ́run Ísírẹ́lì, nígbà náà ni wọ́n tọ̀ Zerubábẹ́lì wá àti àwọn olórí àwọn bàbá. Wọ́n sì wí fún wọn pé, ẹ jẹ́ kí àwa kí ó bá yín kọ́lé, nítorí tí àwa ń ṣe àfẹ́rí Ọlọ́run yín gẹ́gẹ́ bí ẹ̀yin, àwa sì ń ru ẹbọ sí ọ̀dọ̀ rẹ̀ láti ọjọ́ Ẹsarodónì ọba Asúrì, ẹni tí ó mú wa gòkè wá níhìn yìí. Ṣùgbọ́n Serubábẹ́lì àti Joshua àti ìyókù nínú àwọn olórí àwọn bàbá Israẹli wí fún wọn pé, kì í ṣe fún àwa pẹ̀lú ẹ̀yin láti jùmọ̀ kọ́ ilé fún Ọlọ́run wa.
It does not matter the appearance of the enemy,
Kò ní í ṣe rárá àwòrán tí ọ̀tá gbé wá,
whether the one that is open
ìbáà ṣe èyí tó hàn gbangba
or the one that is a pretender,
tàbí èyí tó jẹ́ olùdíbọ́n,
whether the one that is violent or the one that is crafty,
ìbáà ṣe èyí tó rorò tàbí èyí tó jẹ́ alárekereke,
whatever form they may take,
irú ọ̀nà yòówù tí wọ́n lè gbà wá,
the word of God says, God will give charge to his angel
ọ̀rọ̀ Ọlọ́run wípé Ọlọ́run ó pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀
in all your ways.
ní gbogbo àwọn ọ̀nà rẹ̀.
They will guide you so that you will not fall into the hands of this enemy.
Wọ́n ó ṣọ́ kó o má bàa ṣubú sí ọwọ́ ọ̀tá yìí.
And today I come in the name of the Lord Almighty.
Lónìí mo wá pẹ̀lú agbára Ọlọ́run alágbára.
Everyone who operates in the order of lion,
Gbogbo ọkàn tó ń ṣe ní ìṣe kìnìún,
open enemy that is violent,
àwọn ọ̀tá tó hàn gbangba tí wọ́n rorò,
I declare in the name of the Lord, victory is granted unto you.
mo pàṣẹ lórúkọ Olúwa, A fún ọ ní ìṣẹ́gun.
You will overcome.
Lórúkọ Jésù, ó borí wọn.
You shall be victorious.
Ó jẹ́ àṣẹ́gun.
In the name of the Lord Jesus Christ.
Lórúkọ Jésù Olúwa.
The judgment of God shall come upon the lion.
Ìdájọ́ Ọlọ́run ó sọ̀kalẹ̀ sórí àwọn kìnìún náà.
You will trample lion under your feet.
Ó tẹ kìnìún mọ́lẹ̀ lábẹ́ ẹsẹ̀ rẹ.
The mouth of the Lord has spoken it.
Ẹnu Olúwa ti sọ ọ́.
And the zeal of the Lord of hosts will accomplish it in your life.
Bẹ́ẹ̀ ni èdìdí Ọlọ́run àwọn ọmọ ogun ó mú un ṣẹ.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
Everyone operating
Gbogbo ọkàn tó ń ṣe ní ìṣe
in the order of serpents, they may be crafty,
ti ejò, wọ́n lè jẹ́ alárekérekè, wọ́n lè jẹ́ alálùmọ̀kọ́rọ́ yìí.
they may be cunning. But I declare in the name of the Lord Jesus Christ, victory is granted unto you.
Ṣùgbọ́n mo pàṣẹ lórúkọ Jésù, A fún ọ ní ìṣẹ́gun.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
You can see the reason why you need to make the Lord your refuge.
O ti wá rí èrèdí tó fi gbọ́dọ̀ sọ Olúwa di ààbò rẹ.
He will deliver you from open enemy.
Yóò gbà ọ́ lọ́wọ́ ọ̀tá tó hàn gbangba.
He will deliver you from violent enemy.
Yóò gbà ọ́ lọ́wọ́ ọ̀tá tó rorò ó ni.
He will deliver you from Crafty enemy.
Yóò gbà ọ́ lọ́wọ́ ọ̀tá alárekereke.
Enemies that will have the appearance of friends,
Ọ̀tá tí ó farahàn bí ọ̀rẹ́,
but are evil and wicked in the inside.
ṣùgbọ́n tó jẹ́ pé inú wọn kún fún ibi àti wàhálà.
The Lord will deliver you.
Olúwa ó gbà ọ́ lórúkọ Jésù.
In the name of Jesus. So when you have angels at your service,
Nítorí náà, tó bá ní áńgẹ́lì tó ń ṣiṣẹ́ fún ọ,
angel for your sake,
àwọn áńgẹ́lì nítorí tirẹ̀,
they will repel the attacks of the enemy.
Wọ́n dá ìkọlù àwọn ọ̀tá dúró.
They will break evil chains.
Wọ́n fọ́ gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ibi.
In Acts of Apostles chapter 12,
Ìṣe àwọn àpọ́sítélì orí 12,
when Herod arrested Peter,
nígbà tí Hẹ́rọ́dù mú Pétérù,
the intention of Herod
ète Hẹ́rọ́dù
was to slaughter Peter.
òun náà ní láti dúńbú Pétérù.
But people were praying for Peter.
Ṣùgbọ́n àwọn ènìyàn gbóhùn sókè nú àdúrà fún Pétérù.
Let's look at the record from verse 6.
Ẹ jẹ́ á wo àkọsílẹ̀ láti ẹsẹ̀ ìkẹfà.
Acts chapter 12.
Ìṣe àwọn àpọ́sítélì orí 12.
We are looking at the way angels minister to God's people.
À ń ṣe àgbéyẹ̀wò bí àwọn áńgẹ́lì Ọlọ́run ṣe máa ń jẹ́ iṣẹ́ fún àwọn ènìyàn Ọlọ́run.
The Bible says, the night before Herod was to bring him to trial,
Bíbélì wípé, ní òru ọjọ́ náà nígbà tí Hẹ́rọ́dù ìbá sì mú un jáde,
Peter was sleeping between two soldiers,
Pétérù sùn láàárín àwọn ìṣọ́ méjì,
bound with two chains, and sentries stood guard at the entrance.
A fi ẹ̀wọ̀n méjì dè é. Ẹ̀ṣọ́ sì wà lé ẹnu ọ̀nà.
Suddenly, an angel of the Lord appeared,
Sì wò ó, lójijì áńgẹ́lì Olúwa farahàn.
and a light shone in the cell.
Bẹ́ẹ̀ sì ni ìmọ́lẹ̀ tàn sínú túbú.
He struck Peter on the side
Ó jí Pétérù pẹ́pẹ́.
and woke him up.
Ó sì jí i dìde.
"Quick, get up," he said.
Dìde kánkán, ó wí fún un.
And the chains fell off Peter's wrists.
Ẹ̀wọ̀n sì bọ́ lọ́wọ́ Pétérù.
Hallelujah.
Àmín.
Then the angel said to him, "Put on your clothes and sandals."
Áńgẹ́lì náà sì wí fún un pé, di àmùrè rẹ kí o sì sọ sálúbàtà rẹ.
And Peter did so.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Pétérù ṣe.
"Wrap your cloak around you
Ó sì wí fún un pé, da aṣọ bo ara rẹ kí o sì máa tọ̀ mí lẹ́yìn.
and follow me." The angel told him, Praise the Lord.
Áńgẹ́lì wí fún un. Yìn Olúwa lógo.
The enemy bound Peter with chains,
Ọ̀tá ló de Pétérù pẹ̀lú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀.
and their intention was to slaughter him.
Ète wọn ni láti dúńbú rẹ̀.
But an angel came from the Lord,
Ṣùgbọ́n áńgẹ́lì kan wá láti ọ̀dọ̀ Olúwa.
and the chain was broken.
Bẹ́ẹ̀ sì ni ẹ̀wọ̀n náà já.
Hallelujah.
Àmín.
I don't know the wicked one that have chained your blessing.
Mi ò mọ̀ ẹni ibi nì tó ti de ìbùkún rẹ mọ́lẹ̀.
I don't know where the wicked has gained access onto your life.
Mi ò mọ̀ níbi tí ọ̀tá ti ráyè pálá wọlé wọnú ayé rẹ.
I don't know that which they have chained.
Mi ò mọ èyí nì tí wọ́n ti fi ẹ̀wọ̀n dè.
But today I come in the name of the Lord.
Ṣùgbọ́n lónìí mo wá lórúkọ Olúwa.
Under the influence of the anointing,
Lábẹ́ ìfàmì òróró yàn Ẹ̀mí Mímọ́, nípa jẹ́ iṣẹ́ ìránṣẹ́ áńgẹ́lì, Gbogbo ẹ̀wọ̀n la ó já.
by the ministry of the angel, every chain shall be broken. In the name of the Lord Jesus Christ.
Lórúkọ Jésù Olúwa.
Every chain shall be broken.
Gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ni ó di jíjá.
When angel minister to God's people,
Nígbà tí áńgẹ́lì bá jẹ́ iṣẹ́ ìránṣẹ́ fún àwọn ènìyàn Ọlọ́run,
God's people will see chains being broken.
àwọn ènìyàn Ọlọ́run ó rí ẹ̀wọ̀n tó ń já.
Chains shall be broken in your life.
A ó já ẹ̀wọ̀n nínú ayé rẹ.
Chains shall be broken in your life.
A ó já ẹ̀wọ̀n nínú ayé rẹ.
In the name of Jesus Christ.
Lórúkọ Jésù Kristi.
When King Aram, when he was trying to capture Elisha,
Nígbà tí ọba Árámù, nígbà tó ń gbìyànjú àti mú Èlíṣà,
he sent his soldiers to go and look for Elisha and to capture him wherever they find him.
ó rán àwọn ọmọ ogun rẹ̀ láti lọ wá Èlíṣà, láti mú Èlíṣà wá níbi ìyówù tó bá ti rí.
They came in large number.
Wọ́n wá ní ọ̀pọ̀ yanturu.
And when Elisha's servants,
Nígbà tí àwọn ìránṣẹ́ Èlíṣà,
when he saw the army of Aram,
nígbà tó rí àwọn ọmọ ogun Árámù, ẹ̀rù mà bà á.
he was terrified. But Elisha was at peace.
Ṣùgbọ́n ọkàn Èlíṣà mà balẹ̀.
The servant couldn't believe
Ìránṣẹ́ ò mà lè gbàgbọ́
as to why Elisha was at peace.
èé ṣe tí Èlíṣà fẹ̀dọ̀ lórí òróòro.
And Elisha prayed a prayer.
Èlíṣà wá gba àdúrà kan.
He said, "My God, open the eyes of this servant.
Olúwa mi, ẹ jọ̀wọ́, ẹ ṣí ìránṣẹ́ yìí lójú.
Let him see.
Ẹ jẹ́ kó náà ríran.
Let him see.
Ẹ jẹ́ kó ríran.
Let him discover that those who are with us
Ẹ jẹ́ kó ṣe àwárí bí àwọn tí wọ́n wà pẹ̀lú wa
are more than those who are with the world."
wọ́n pọ̀ ju àwọn tí wọ́n wà pẹ̀lú wọn lọ.
And immediately God opened the eyes of the servant.
Lọ́gán ni Ọlọ́run ṣí ojú ìránṣẹ́ Èlíṣà.
And the servant of Elisha saw angels
Ìránṣẹ́ náà rí àwọn áńgẹ́lì lẹ́nu iṣẹ́ Láti dáàbò bo Èlíṣà.
on assignments to To protect Elisha, To fight for Elisha.
Láti gbèjà Èlíṣà jà.
I pray for you as you resolve to make the Lord your refuge.
Mo gbàdúrà fún ọ. Bó o ṣe ń pinnu láti sọ Olúwa di ibi ààbò rẹ.
As from this hour, angels on assignments, they will surround you, they will guard you, they will watch over you, they will take care of you.
Láti wákàtí yìí lọ, àwọn áńgẹ́lì tí a fi iṣẹ́ lé lọ́wọ́, wọ́n yí ọ ká, wọ́n ṣọ́ ọ, wọ́n bójútó ọ, wọ́n ṣe ìtọ́jú rẹ.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
When angels are on assignment,
Nígbà tí áńgẹ́lì bá wà lẹ́nu iṣẹ́,
they will fight the battles of God's children.
wọ́n gba ìjà àwọn ọmọ Ọlọ́run jà.
Whatever may be their battles, angels will take over.
Ohun yòówù tó lè jẹ́ ìjà wọn, áńgẹ́lì ó gbàkóso.
Hallelujah.
Àmín.
Hallelujah.
Àmín.
You see, in Egypt, it was only one angel.
Ní Íjíbítì, áńgẹ́lì kan ṣoṣo ni.
And one night, he traveled through the entire city.
Lóru ọjọ́ kan ni, Ó la gbogbo ìlú náà já.
The entire city.
Gbogbo ìlú náà.
And he slaughtered all the first male child
Bẹ́ẹ̀ ló pa gbogbo àkọ́bí ọmọkùnrin wọn níbẹ̀ ti Íjíbítì.
of the Egyptian. It shows you how powerful the angels are.
Ó ṣe àfihàn irú agbára tí áńgẹ́lì ní.
It shows you how swift they are.
Ó ṣe àfihàn bí wọ́n ṣe jáfáfá tó.
When Sennacherib, when he threatened Hezekiah,
Nígbà tí Senakeribu, nígbà tó kó ìpayà bá Ezekiah,
Hezekiah prayed unto the Lord.
Ezekiah gbàdúrà sí Olúwa.
In Second Chronicle chapter 32,
Kíróníkà kejì orí 32, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 20.
beginning from verse 20, Listen to the word of God.
Ẹ jẹ́ a tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run.
King Hezekiah and the prophet Isaiah, son of Amos, cried out in prayer to heaven about this.
Ọba Ezekiah ọmọ Ámọ́sì ó sì kégbe sí Olúwa lórí èyí.
And the Lord sent an angel.
Olúwa sì rán áńgẹ́lì kan.
Hallelujah.
Àmín.
An angel.
Áńgẹ́lì kan ṣoṣo.
Just one.
Áńgẹ́lì kan ṣoṣo.
And what happened?
Kí ló wá ṣẹlẹ̀?
The Bible says that one angel annihilated all the fighting men and the commanders and the officers in the camp of the Assyrian king.
Bíbélì wípé áńgẹ́lì kan ṣoṣo yìí Ó sọ gbogbo àwọn ọmọ ogun ọ̀tá Ísírẹ́lì, ó sọ wọ́n di aláìlágbára, ó sì yanjú wọn.
All their fighting men
Gbogbo àwọn jagunjagun wọn ní ẹgbẹẹgbẹ̀rún wọn.
in their thousands, All their commanders,
Gbogbo àwọn adarí ogun wọn.
All their officers, Just one angel.
Gbogbo àwọn olóyè wọn. Áńgẹ́lì kan ṣoṣo mà là ń sọ nípa ẹ̀.
He killed all of them.
Ó pa gbogbo wọn pátá.
It shows you how powerful angels are.
Èyí ṣe àfihàn bí áńgẹ́lì ṣe lágbára tó.
You can see that you are unique unto God.
O lè rí wípé ẹni ọ̀tọ̀ ló jẹ́ lọ́wọ́ Ọlọ́run.
God is giving you VIP treatments.
Ọlọ́run fún ọ ní ìbáṣepọ̀ èyí tó jẹ́ pé ti ẹni ọ̀wọ̀ ni.
And I want to challenge you
Mo wá fẹ́ pè ọ́ níjà.
based on your relationship with Jesus.
Látàrí ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Jésù.
As from this moment, begin to see yourself as VIP.
Láti wákàtí yìí lọ, bẹ̀rẹ̀ sí máa rí ara rẹ gẹ́gẹ́ bí ẹni pàtàkì.
Anywhere you go,
Gbogbo ibi tó o bá lọ,
treat yourself as VIP.
rí ara rẹ gẹ́gẹ́ bí ẹni pàtàkì.
See angels around you.
Rí àwọn áńgẹ́lì tó yí ọ ká.
You have nothing to fear.
O ò lóhunkóhun láti bẹ̀rù.
When you sleep at night, ministering angels shall be at your service.
Nígbà tó o bá sùn lálẹ́, áńgẹ́lì tá a fi sẹ́lẹ̀ lọ́wọ́ jẹ́ iṣẹ́ ìránṣẹ́ fún ọ.
Angels don't sleep, they don't slumber.
Àwọn áńgẹ́lì yìí sùn. Wọn yìí tòògbé.
Hallelujah.
Àmín.
They move at great speed.
Wọn a máa rìn ní ìjáfáfá.
Your car may be traveling at 120 kilometer per hour.
Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ ó lè máa rìn ní 120 kìló ní wákàtí kan.
Your car may be traveling at 140 kilometer per hour.
Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ lè máa rìn ní 140 kìló ní wákàtí kan.
140 kilometer per hour
Ṣùgbọ́n 140 kìló ní wákàtí kan
is nothing to be compared to the speed at which angels are traveling.
a ò lè fi wé ìjáfáfá ti áńgẹ́lì rárá.
And that is why when angel intervene,
Èyí ló fà á nígbà tí áńgẹ́lì bá dá sí,
a vehicle may be moving at 140 kilometer per hour.
ọkọ̀ ayọ́kẹ́lẹ́ lè máa rìn ní 140 kìló ní wákàtí kan.
And when angel stretch forth his finger,
Nígbà tí áńgẹ́lì bá na ìka rẹ̀,
that vehicle will cease immediately.
ọkọ̀ yẹn ó dúró jẹ́ lọ́gán.
I declare in the name of the Lord Jesus Christ.
Mo pa á láṣẹ lórúkọ Jésù.
Angel will guard you.
Áńgẹ́lì ó ṣọ́.
They will save you from accidents.
Wọ́n gbà ọ́ lọ́wọ́ ìjàmbá.
They will save you from destruction.
Wọ́n gbà ọ́ lọ́wọ́ ìparun.
They will save you from the wicked one.
Wọ́n gbà ọ́ lọ́wọ́ àwọn ẹni bí nì.
They will save you from all enemies.
Wọ́n gbà ọ́ lọ́wọ́ gbogbo ọ̀tá.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
But before I bring this message to a close,
Ṣùgbọ́n kí n tó mú iṣẹ́ ìránṣẹ́ yìí wá sí ìdánudúró, mo fẹ́ bi ọ́ léèrè.
I want to ask you, Do you have Jesus Christ for a refuge?
Ṣó o tiẹ̀ ní Jésù Kristi gẹ́gẹ́ bí ààbò rẹ bí?
Have you surrendered your life unto him?
Ṣó o ti yọ̀ǹda ayé rẹ fún un bí?
Was there a time you invited him to be your savior?
Ǹjẹ́ àkókò kan wà tó o pè láti jẹ́ olùgbàlà ayé rẹ bí?
Jesus Christ wants to give you special treatment.
Jésù Kristi fẹ́ tọ́jú rẹ lọ́nà ọ̀tọ̀.
He wants his angel to treat you as a very important personality.
Ó fẹ́ kí àwọn áńgẹ́lì rẹ̀ ó bá ọ lò gẹ́gẹ́ bí ènìyàn pàtàkì.
But the condition is this: You must make him your Lord and your refuge.
Ṣùgbọ́n àmúyẹ náà lèyí. O gbọ́dọ̀ sọ ọ́ di olúwa rẹ àti ààbò rẹ.
Let's bow our heads for prayer.
Ẹ jẹ́ á tẹrí wa ba fún àdúrà.
I want you to appreciate God.
Mo fẹ́ kó o mọ rírì Ọlọ́run.
Worship him, for there is none like unto him.
Máa júbà rẹ̀. Nítorí pé kò sí ẹni tá a lè fi wé Ọlọ́run wa.
It is of the Lord mercy that you have not been destroyed.
Àánú Ọlọ́run la ò fi pa ọ́ run.
Celebrate his goodness.
Ṣe àjọyọ̀ dídára Ọlọ́run.
Oh Lord, you are good.
Olúwa, ẹ mà dára.
Lord, you are great.
Olúwa, ẹ mà tóbi jọjọ.
Lord, you are wonderful.
Olúwa, ìyanu mà níyìn.
We return all the glory unto you for preserving us, for sustaining us, for your protection of us.
A dá gbogbo ògo padà fún yín. Pé ẹ dá wa sí. Pé ẹ gbé wa ró. Fún ààbò yín lórí ayé wa.
Lord, it has been you in our lives.
Olúwa, ẹ̀yin mà nínú ayé wa.
We give you thanks.
A dá ọpẹ́ padà fún yín.
We give you praise.
A fún yín ní ìyìn.
We declare that you are worthy.
A sọ wípé ẹ̀yin lẹ yẹ.
You are worthy.
Ẹ̀yin lẹ yẹ.
Blessed be your name.
Ìbùkún ni forúkọ yín.
As you pray that prayer, I want you to go ahead and say, Lord,
Bó o ṣe gbà ń gbàdúrà náà, mo fẹ́ kó o tẹ̀síwájú sọ wípé Olúwa, lọ́nà ọ̀tún, lọ́nà ọ̀tún,
I knew, I knew my life I hand over unto you.
Ayé mi mo jọ̀wọ́ rẹ̀ lé yín lọ́wọ́ lọ.
Jesus Christ, my life I hand it over unto you.
Jésù Kristi, ayé mi mo kó lé yín lọ́wọ́.
Let my life be secured in you.
Ẹ jẹ́ kí ayé mi ó wà lábẹ́ ààbò nínú yín.
Be my refuge.
Ẹ jẹ́ ààbò mi.
Protect me, O God.
Ẹ dáàbò bò mí, Ọlọ́run.
I want you to pray that prayer.
Mo fẹ́ kó o gba àdúrà náà.
Pray it with sincere heart.
Gbà á pẹ̀lú ọkàn tó pé.
It will honor His word in your life.
Yóò bọlá fọ̀rọ̀ rẹ̀ nínú ayé rẹ̀.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
As you pray that prayer, tell God, as I do the journey of life
Bó o ṣe gba àdúrà náà, sọ fún Ọlọ́run, bí mo ṣe ń rin ìrìn àjò ayé nínú ayé rírí, nínú ayé tẹ̀mí, Bàbá,
in the physical realm, in the spiritual realm, Father, command your angels
ẹ pàṣẹ fún àwọn áńgẹ́lì yín láti jẹ́ iṣẹ́ ìránṣẹ́ fún mi.
to be at my service. Pray that prayer.
Gbàdúrà náà.
Father. Talk to God
Bá Ọlọ́run sọ̀rọ̀
that angels should fight the battle of your life for you.
pé kí àwọn áńgẹ́lì ó gba ìjà àti ogun ayé rẹ jà fún ọ.
Everyone that may want to attack,
Gbogbo ọkàn tó lè fẹ́ kọlù ọ́,
ask the Lord to give charge to his angel
sọ fún Ọlọ́run kó pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ láti dojú ogun kọ wọ́n.
to engage them. Pray that if there be any chain in your hand,
Gbàdúrà wípé tí ẹ̀wọ̀n kẹ́wọ̀n kan bá wà lọ́wọ́ rẹ,
if there be any chain in your leg
tí ẹ̀wọ̀n kẹ́wọ̀n bá wà lẹ́sẹ̀ rẹ,
that have been preventing you from moving freely,
èyí tó ń dí ọ lọ́wọ́ àti rìn gaara,
that have prevented you from entry into your breakthrough,
èyí tó ń dí ọ lọ́nà àti wọnú àlùyọ rẹ lọ.
Pray that the same way the angel of the Lord broke the chains in the hand of Peter,
Gbàdúrà wípé lọ́nà kan náà tí Ọlọ́run fọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àti ẹ̀wọ̀n ọwọ́ Pétérù, pé bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Ọlọ́run ó ṣe pẹ̀lú rẹ lálẹ́ yìí.
that the Lord will do the same with you tonight. Cry unto the Lord.
Jọ̀wọ́ kégbe sí Olúwa.
Every chain must be broken in the name of Jesus.
Gbogbo ẹ̀wọ̀n a gbọ́dọ̀ já wọn lórúkọ Jésù.
I want you to pray.
Mo fẹ́ kó o gbàdúrà.
Every open enemy,
Gbogbo ọ̀tá tó hàn gbangba,
enemies that are violent
àwọn ọ̀tá tó rorò
and are very powerful,
tó sì jẹ́ pé wọ́n lágbára,
operating in the order of lion.
tí wọ́n ń ṣe ní ìṣe kìnìún.
You see, lion is terrifying.
Kìnìún a máa dẹ́rù bani.
There are some enemies because of demonic spirit they carry.
Àwọn ọ̀tá kan wà nítorí ẹ̀mí dímọ́nì tí wọ́n ń gbé káàkiri.
Each time you see them like this, there will be fear inside of you.
Gbogbo ìgbà tó bá rí wọn báyìí, ẹ̀rù ó wọnú rẹ̀.
There will be anxiety.
Wàhálà ó wà.
When you see them, you panic.
Nígbà tó bá sọjú lé wọn, ìpayà ó dé.
Today I come in the name of the Lord Jesus Christ.
Lónìí mo wá pẹ̀lú orúkọ Olúwa.
The evil spirit terrifying you,
Ẹ̀mí òkùnkùn tó ń fún ọ ní ìpayà,
I cast out by the finger of the Holy Ghost.
mo fà wọ́n jáde pẹ̀lú ìka ẹ̀mí mímọ́.
And I command the fire of God to destroy them right away.
Mo sì pa àṣẹ fún iná ẹ̀mí lórúkọ Jésù Kristi.
In the name of Jesus Christ. You will lift your voice and pray.
Ó gbé ohùn rẹ sókè gbàdúrà.
Oh Lord, deliver me from every terrifying enemy.
Olúwa o, ẹ gbà mí lọ́wọ́ gbogbo ọ̀tá tí máa ń kópayà báni.
Open And terrifying enemy.
Ọ̀tá tó fojú hàn tó jẹ́ pé ó tún dẹ́rù bani.
Father, deliver me.
Bàbá o, ẹ gbà mí.
Pray in the name of Jesus.
Gbà á ládùúrà lórúkọ Jésù.
Enemies that are violent,
Àwọn ọ̀tá tó rorò, tó ń ṣe ní ìṣe kìnìún.
operating in the order of lion. Father, deliver me.
Bàbá, ẹ gbà mí.
Pray it in the name of Jesus.
Gbà á ládùúrà lórúkọ Jésù.
He has promised to deliver you.
Ó ti ṣe ìlérí láti gbà ọ́.
Angels will minister to you.
Àwọn áńgẹ́lì ó jẹ iṣẹ́ ìránṣẹ́ fún ọ.
They will terrify those who terrify you.
Wọ́n dẹ́rù bà gbogbo àwọn tó ń kópayà fún ọ.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
In Jesus' name we are praying.
Lórúkọ Jésù la gbàdúrà.
And another kind of enemy that is terrible.
Irúfẹ́ ọ̀tá mìíràn tó ń dẹ́rù bani.
They are the one operating in the order of serpents.
Àwọn ni àwọn tí ó jẹ́ pé ìṣe wọn nípa ìlànà tejò ni.
They carry the appearance of friends.
Wọ́n á gbé àwọ̀ ọ̀rẹ́ wọ̀.
When they see you, they smile at you.
Nígbà tí wọ́n bá rí ọ, wọ́n á rẹ́rìn músẹ́.
They use languages you are familiar with.
Àwọn èdè tínú rẹ̀ dùn sí ni wọ́n máa lò fún ọ.
They will call you sister.
Wọ́n pè ọ́ ní arábìnrin.
They will call you brother.
Wọ́n pè ọ́ ní arákùnrin.
They will say, "Bless you, brother."
Wọ́n á sọ pé ìbùkún ni fún arákùnrin.
And you think that they are brother indeed.
Ó rò pé nítòótọ́ arákùnrin ni wọ́n jẹ́.
They are operating in the order of cobra.
Ìṣe pamọ́lẹ̀ níṣe wọn.
I declare in the name of Jesus Christ.
Mo kéde rẹ̀ lórúkọ Jésù.
Every enemy operating in the order of serpents, may the power of the living God crush their head.
Gbogbo ọ̀tá tó ń ṣe ní ìṣe ejò, kí agbára Ọlọ́run alààyè kó fọ́ orí wọn.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
You cry to the Lord.
Ó kégbe sí Olúwa.
My God and my Father, arise in your power.
Ọlọ́run mi àti bàbá mi, ẹ dìde nínú agbára yín.
Deliver me from the enemy operating in the order of serpents.
Ẹ gbà mí lọ́wọ́ ọ̀tá ni tó ń ṣe ní ìṣe ejò.
Enemy that are crafty.
Ọ̀tá tó jẹ́ pé wọ́n ní ọgbọ́n ìwà èké.
Enemy that are pretenders.
Àwọn ọ̀tá tó jẹ́ pé wọ́n ń díbọ́n.
Father, deliver me.
Bàbá, ẹ gbà mí Jọ̀wọ́ yanu rẹ, gbàdúrà náà.
Open your mouth and pray in the name of Jesus. Pray the prayer.
Gbàdúrà náà.
Pray it.
Gbà á ládùúrà.
It could be in your office.
Ó lè jẹ́ nínú ọ́fíìsì rẹ.
It could be in your neighborhood.
Ó lè jẹ́ ládùúgbò rẹ.
Wherever they may be.
Ibi ìyówù tí wọ́n lè wà.
Father, deliver me.
Bàbá, ẹ gbà mí.
In Jesus' name we are praying.
Lórúkọ Jésù la gbàdúrà.
Finally, maybe your case is similar to that of Daniel.
Lákòótán, ó ṣeé ṣe ọ̀rọ̀ tìrẹ gan a lè fiwé ti Dáníẹ́lì.
You have prayed unto the Lord.
Ó ti gbàdúrà sí Olúwa.
You have fasted unto the Lord.
Ó ti gbàwẹ̀ sí Olúwa.
You trusted God without wavering,
Láì jẹ́ pé o ṣiyèméjì, ó gbọ́ Ọlọ́run gbọ́.
believing God for intervention.
Ó ń gba Ọlọ́run gbọ́ fún ìdásí.
And yet you have not seen the results.
Ṣùgbọ́n síbẹ̀ o ò tí ì rí èsì rẹ̀.
Maybe the Lord has answered, and certain demons, they've arrested your answer
Bóyá Ọlọ́run tiẹ̀ ti dáhùn, tó jẹ́ pé dímọ́nì kan, wọ́n ti dá ìdáhùn rẹ lọ́wọ́ dúró.
and they prevented it from manifesting.
Wọ́n wá dá a lẹ́kùn nínú ìfojúhàn.
The same way it was done to Daniel.
Lọ́nà kan náà tá a gbà ṣe é fún Dáníẹ́lì.
Everyone operating in the order of the Prince of Persia.
Gbogbo ọkàn tó ń ṣe ní ìṣe ọmọ ọba Balógun Páṣíà.
Balógun Persia. Everyone operating in the order of the Prince of Persia
Gbogbo ọkàn tó ń ṣe ní ìṣe balógun Páṣíà fún ọjọ́ 21.
for 21 days. The Prince of Persia is a demon.
Balógun Páṣíà jẹ́ dímọ́nì.
He delayed the prayer of Daniel
Ó dá àdúrà Dáníẹ́lì dúró
until the Lord sent another angel,
títí di ìgbà tí Ọlọ́run tún wá rán áńgẹ́lì mìíràn.
a very powerful one.
Áńgẹ́lì tó tún lágbára.
That was when the answer was released.
Nígbà náà ló yọ̀ọ̀da ìdáhùn rẹ̀.
Every demon that hold on to your blessing and prevent your blessing from being released,
Gbogbo dímọ́nì tó di ìbùkún rẹ mọ́, tí ò jẹ́ kí ìbùkún rẹ ó gba ìyọ̀ǹda,
they prevent it from manifesting.
Wọ́n dí ìbùkún rẹ lọ́wọ́ láti fojú hàn.
I cut down the judgment of God on those spirits.
Mo pe ìdájọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ lórí àwọn ẹ̀mí bẹ́ẹ̀.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
Angel Michael will arise for your help and deliverance will come your way.
Áńgẹ́lì Máíkẹ́lì yóò dìde fún ìrànwọ́ rẹ. Ìtúsílẹ̀ ó sì tọ̀ wá.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
All the prayers that answer have been pending,
Gbogbo àdúrà tó jẹ́ pé ìdáhùn rẹ̀ sì ń sọ̀rọ̀, Olúwa lágbára ní kankan ni ó mú ìdáhùn wá.
the Lord Almighty will speed up the answer. You will see results.
Ó rí èsì.
You will come back with testimony.
Ó sì padà wá pẹ̀lú ẹ̀rí.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
Thank you, Almighty Father.
Àdúpẹ́, bàbá alágbára.
Lord, you are great.
Olúwa mà tóbi.
Blessed be your name.
Ìbùkún ni forúkọ yín.
Blessed be your name.
Ìbùkún ni forúkọ yín.
In Jesus' name, we have prayed.
Lórúkọ Jésù òun la gbàdúrà.
Before I pray for you,
Kí n tó gbàdúrà fún ọ,
maybe
bóyá
you have not given your life to Jesus.
o ò tí ì fi ayé rẹ fún Jésù.
Or maybe there are some other powers that you looked onto for refuge.
Tàbí àwọn agbára mìíràn wà tó ń gbẹ́kẹ̀lé fún ààbò.
Tonight is your night.
Alẹ́ yìí jẹ́ tìrẹ.
It's a night of opportunity
Ó jẹ́ alẹ́ àǹfààní
to make Jesus your refuge.
láti sọ Jésù di ààbò rẹ.
He will not fail you.
Kò ní kù ọ́ lọ́nà.
He will not disappoint you.
Kò ní já ọ kulẹ̀.
The Jesus that I'm introducing unto you
Jésù tí mo ń fi lọ̀ ọ́ yìí,
is Jesus of all seasons.
ó jẹ́ Jésù gbogbo ìgbà.
In the daytime, at night, be it in light time
Lọ́sàn-án ni àti lóru. Ìbáà ṣe nígbà tí ìmọ́lẹ̀ wà tàbí nígbà tí òkùnkùn.
or at darkness. He is Jesus of all seasons.
Ó jẹ́ Jésù gbogbo ìgbà.
It's enough for you and it's all you need.
Ó mà tó fún ọ. Òun náà ló nílò.
So if you will receive him today,
Tó bá wá gbà sínú ayé rẹ lónìí, yóò mú kí àyípo ó ṣẹlẹ̀.
he will effect a turnaround. He will fight your battle for you and he will give you victory.
Yóò gba ìjà rẹ jà fún ọ. Yóò sì fún ọ ní ìṣẹ́gun.
Lord eternal, we are grateful.
Ọlọ́run ayérayé, alẹ́mìí ìmoore.
Blessed be your name.
Ìbùkún ní forúkọ yín.
I pray for all your children.
Mo gbàdúrà fún gbogbo àwọn ọmọ yín.
The Lord, you will give command to your angels
Pé Olúwa, ẹ ó pàṣẹ fún àwọn áńgẹ́lì yín láti jẹ́ iṣẹ́ ìránṣẹ́ fún àwọn ọmọ yín, láti bójútó wọn ní gbogbo ọ̀nà wọn.
to minister to your children, to watch over them in all their ways. The Lord, your children will begin to trample under their feet lions and cobra.
Pé Olúwa, ẹ ó gba àwọn ọmọ yín láàyè láti máa tẹ àwọn kìnìún àti pamọ́lẹ̀ mọ́lẹ̀ lẹ́sẹ̀ wọn.
You will make them overcomers.
Ẹ ó sọ wọn di aṣẹ́gun.
They will overcome open and violent enemies.
Wọ́n ṣẹ́gun ọ̀tá tó fojú hàn àti ọ̀tá tó rorò ni.
They will overcome pretending and crafty enemies.
Wọ́n tẹ ọ̀tá èyí tó jẹ́ pé ó ń díbọ̀n ni àti alárekereke nì mọ́lẹ̀.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
Lord, the same way you send your angel with good tidings
Olúwa, lọ́nà kan náà tẹ gbà rán àwọn áńgẹ́lì yín pẹ̀lú ìròyìn ayọ̀ sí àwọn ará ìgbàanì,
to men of old, I pray you will do the same with your children.
Mo gbàdúrà wípé bẹ́ẹ̀ gẹ́gẹ́ lẹ ó ṣe pẹ̀lú àwọn ọmọ yín.
Families that are trusting you for the fruit of the womb.
Àwọn ìdílé tí wọ́n ń gbà yín gbọ́ fún èso tinú.
Lord, I pray your angel will visit them.
Mo gbàdúrà, Olúwa, wípé àwọn áńgẹ́lì yín ó bẹ̀ wọ́n wò.
And Lord, you will grant them testimony.
Olúwa ó sì yọ̀ǹda ẹ̀rí fún wọn.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
Families that are trusting you for breakthrough.
Àwọn ìdílé tó ń gbà yín gbọ́ fún àlùyọ.
Couples trusting you for job.
Àwọn lọ́kọ-láya tí wọ́n ń gbà yín gbọ́ fún iṣẹ́.
Father, I pray you will dispatch your angel
Olúwa, mo gbàdúrà wípé ó yọ̀ǹda àwọn áńgẹ́lì yín pẹ̀lú ìròyìn ayọ̀ láti bí àwọn ènìyàn wọ̀nyí wò.
with good tidings to visit these people of yours. In the name of Jesus.
Lórúkọ Jésù.
As many that are sick.
Fún gbogbo ọkàn tó ń ṣàìsàn.
Lord, I pray tidings of healing
Olúwa, mo gbàdúrà. Ìròyìn ìwòsàn la ó yọ̀ǹda fún wọn.
shall be given to them in the name of Jesus.
Lórúkọ Jésù.
I pray for Nigeria.
Mo gbàdúrà fún Nàìjíríà.
Lord, have mercy upon this nation.
Olúwa, ẹ ṣàánú fún wa.
Let your healing power
Ẹ jẹ́ kí agbára ìwòsàn yín kó sàn wọ orílẹ̀-èdè Nàìjíríà.
flow through the land of this nation. The Lord, the hold of COVID-19 shall be broken.
Tó bẹ́ẹ̀, Olúwa, tí agbára COVID-19 ó fi di fífọ́.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
Thank you, Almighty Father.
A dúpẹ́, bàbá alágbára.
Blessed be your holy name.
Ìbùkún ní forúkọ mímọ́ yín.
In Jesus' mighty name we have prayed.
Lórúkọ Jésù alágbára òun la gbàdúrà.
And now may the grace of our Lord and Savior Jesus Christ, the love of God the Father, and the fellowship of the Holy Spirit rest and abide with every one of you.
Amen. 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 Amen.
Empower you to trample under your feet secrets, enemies, and open enemies.
Amen. Amen. Amen.
Even now and forevermore.
Amen.